Balẹ̀ kẹgbó tọrọ. Aláàfin Ọ̀wọ́adé àti Ọ̀nìrìṣà, wọn ò ní ẹni ẹ̀jẹ̀ kankan ò pawápọ̀ ní Ilé Ifẹ̀. Mo fẹ́ kẹ́ mú kíní yẹn dání o. Ẹ̀jẹ̀ kankan kò ṣe kíní, kò pa Ilé Ifẹ̀ àti kò pa Ọ̀nìrìṣà àti Aláàfin pọ̀ rárá. Tó bá níta lè jẹ́ papọ̀, òun ni oríkì tí aládìkú kì yẹn. Àwọn tẹ́jẹ̀ wà papọ̀ mọ́ nìyẹn. Àwọn tẹ́ ẹ lè ṣe ẹ̀jẹ̀, tó bá ṣe ẹ̀jẹ̀, tó bá ṣe DNA test mi, ẹ̀jẹ̀ mi ò lè sọ Ilé Ifẹ̀ láyé. Àwọn bàbá ńlá bàbá tèmi wá jagun bẹ̀ ni.
Wọ́n ní ká máa sọ̀rọ̀ nípa Ọ̀yọ́ tí a wà lónìí. Ìbàdàn ló ní Ọ̀yọ́, Ọ̀yọ́ kọ́ ló ní Ìbàdàn.
Ìbàdàn ló ní Ọ̀yọ́.
Ìbàdàn ló ní Ọ̀yọ́.
Ọ̀yọ́ Àtìbà yìí.
Ọ̀yọ́ Àtìbà, Ìbàdàn ló dá sílẹ̀. Kì í ṣe yí pé Ọ̀yọ́ ló dá Ìbàdàn sílẹ̀.
Ẹ bá wa explain bẹ́ẹ̀.
Ẹhẹ́n, a ti sọ sínú àwọn ọ̀rọ̀ tá a sọ gbà tí Ìbàdàn fẹ́ bẹ̀rẹ̀, Ìbàdàn lẹ́ẹ̀kẹta àdùkú, Ìbàdàn àkọ́kọ́ ayé Lágelú tó tú, àti Ìbàdàn ẹlẹ́ẹ̀kejì tó tú. Ṣùgbọ́n Ìbàdàn ẹlẹ́ẹ̀kẹta ẹni Ìbàdàn àwọn jagunjagun tí wọ́n tú Òwu Òlu Akíjọbí, tí wọ́n lé Òwu kò lè, tí wọ́n lé wọn dànù pẹ̀lú Òwu Akíjọbí, tí wọ́n fi ìdí kalẹ̀ sídìí Ògùngùn. Nígbà náà sì ní Ọ̀yọ́ Àtìbà yóò tí ì máa jẹ́ Ọ̀yọ́ ní gbogbo tá a wí ní 1810, 1820 yìí, torí pé ìgbà náà ni Ìbàdàn ti lè jókòó tiẹ̀, tí Ìbàdàn sì ti ń jẹ́ Ìbàdàn tiẹ̀. Ọ̀yọ́ tá a wà bẹ́ẹ̀ yìí, tá a bá rántí, lẹ́yìn pé a ti jẹ olórí Ìbàdàn bíi mẹ́ta, torí orí Olúyọ̀lé nìbàdàn ẹlẹ́ẹ̀kẹta yìí tó dé. Ìbàdàn àkọ́kọ́, Ọ̀yọ́ àkọ́kọ́, Ọ̀yọ́ tá à ń pè ní Ọ̀yọ́
Orí Olúyọ̀lé ni Ọ̀yọ́ ẹlẹ́ẹ̀kẹta.
Ọ̀yọ́ ẹlẹ́ẹ̀kẹta yìí tó bẹ̀rẹ̀, torí pé ìgbà tí Olúyọ̀lé wà ní baálẹ̀ Ìbàdàn ẹni ogun Elédùwẹ̀ tí à ń sọ, ogun Elédùwẹ̀ ni Ọ̀yọ́ àkọ́kọ́, Ọ̀yọ́ Olúewu ló bá lọ, tí Olúewu àti àwọn Ìbàrùbá tí wọ́n kó wá láti wá gbìjà wọn, tí wọ́n fi lọ bá àwọn Fúlàní jà, tó fi di pé Aláàfin ọba ogun lọ. Látìgbà náà wọ́n ti sọ fún pé ẹni tó bá ti darí, tó ti jẹ́ olórí ìlú, Aláàfin ò tún gbọdọ̀, tàbí ẹni tó jẹ́ olórí ìlú kan kò gbọdọ̀ máa tẹ̀lé wọn lọ sí ogun.
Mẹ́họ̀ mẹ́họ̀. Ọwọ́ la fi rúbọ. Kò sí nǹkan ẹ̀jẹ̀ pa Ifẹ̀ àti Ọ̀yọ́ papọ̀. Kò sí ibi tí ẹ̀jẹ̀ ti pa yín pọ̀. DNA ò pa yín pọ̀. Ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀. Kí ló special ní ẹ̀jẹ̀ Ọ̀yọ́? Àwọn wo gan ló fẹ́ bá yín mix, ló fẹ́ bá yín ṣí ẹ̀jẹ̀ lọ́yọ̀ọ́? Kí ló kàn wá pẹ̀lú Ọ̀yọ́? Ẹ ti hàn bò. Ta ló máa bá mi help àwọn ọmọ Ọ̀yọ́ báyìí o? Àsìkò ti tó tó yẹ kẹ́ pé jókòó àpérò o. Ọmọ ti yọ yín lẹ̀ láàrin ọmọ káàárọ̀ òjíire. Ẹ̀yin nìkan máa lẹ́ dá wà sí yìí. Ó dáa, tí ò bá yé yín, ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ ajíire bí ó yá, kí ni nǹkan tó wà nínú ẹ̀jẹ̀ DNA Ọ̀yọ́ látọ̀dọ̀ tèmi? Ọ̀tẹ̀. Ó yá, kọ tiẹ̀ níbi comment section. Àní kí ló tún wà nínú ẹ̀jẹ̀ ọmọ Ọ̀yọ́ DNA wọn? Àbòsí. Kọ tiẹ̀. Kí ló tún wà nínú ẹ̀jẹ̀ Ọ̀yọ́ tó yàtọ̀ sí títa ọmọ káàárọ̀ òjíire tó kù tí ò sí kankan nílẹ̀ káàárọ̀ òjíire? Àwọn náà tà wá lóko ẹrú lọ́dún gbọ̀ngbọ̀n, àwọn Aláàfin àná. Kọ́ tiẹ̀. Wọ́n ní Ọ̀yọ́ dúró kíní inú ẹ̀ nínú oṣù Ọ̀yọ́ ayọ́mọ́lẹ̀ yọ̀ ẹ tiẹ̀ dúró. Ìbàdàn lé Olúyọ̀lé, òkè Ìbàdàn lọ́mọ òru láǹtìláǹtì, Ìbàdàn ọmọ àjòrò sùn. Ẹ̀yin náà tún ti pẹ́, ẹ tún ti ya ẹyẹra yín kúrò lẹ́gbẹ̀ẹ́ Ọ̀yọ́. Ó ti wá dójú ẹ̀ báyìí. Ṣé ẹ̀yin ọmọ Ọ̀yọ́ ti wá dé ìgbọ̀n táyé ń já dànù ní báyìí? Kò wá tiẹ̀ wá sí ọmọ káàárọ̀ àjíire bí kan tó wá fẹ́ bá yín tán. Ẹ ti họ́bó, ẹ ti họ́bó, ẹ ti họ́bó. Adẹ̀wọ̀n nìyẹn o, àwọn ènìyàn bá mi. Aláàfin Ọ̀wọ́adé, mo pè yín lórúkọ orúkọ làápọ̀ba aládé kẹ́sẹ̀ ọba kó jẹ́ kó pẹ́pẹ́pẹ́. Kábíyèsí o, Aláàfin Ọ̀wọ́adé. Bá mi, mo sọ fún yín, ọ̀rọ̀ ń tẹ̀ kì í gbọ́ ni. Ẹ wo, ṣe rí ọ̀wọ́ àlàfírúnbò yìí, tí ẹ bá pè é, kẹ́ sọ fún wípé lórí ọ̀rọ̀ yín àtọ̀yọ́, kó ṣọ́ọ̀tì ẹ̀ gbọ̀ngàn ojúmọ́ kan kò sí ni a máa máa dájọ́ fún yín ni. Mélòó ẹ fẹ́ kó gbogbo wa? Ẹ lè tà wá lẹ́rú lọ́yọ̀ọ́ o. Kò sí anybody tó ń rẹrú mọ́ o. Ẹ Mo gbọ́ròyìn o, bá mi Ọ̀wọ́adé, wọ́n ní ni o, wọ́n ní ẹ̀yìn tẹ́ lọ́bẹ̀ ó bẹ̀ jẹ́ pé wọ́n ń jẹ́ káwọn èèyàn gan wọlé. Mi ìrírú palace yẹn rí láyé mi, palace tó máa wọ̀ tó máa káwọ́ sẹ́yìn báyìí láì lọ jẹ́jọ́ jàre. Kábíyèsí Aláàfin Ọ̀wọ́adé, ṣé ẹ mọ̀ wọ́n ní wọ́n gbé iṣẹ́ yẹn fún Rasheed Ìwó ní kó wá conquer wa fún ìran Fúlàní. Ó họ́ bó agbára ẹ̀ ò gbé ń bo, ó padà lọ jó sope, ṣé Sophie àbí supe pàpàpà supe ní Canada ni. Ẹ̀rọ ọba tó ń fi passport ìlú onílùú tó fi yín gàn, ó ń ṣẹlẹ́yàmọ̀lẹ́yẹ, ó lóun ṣe ṣe nǹkan ẹ jàre, ó fail, kò rí ṣe. Ẹ̀yin náà tó wá gbé fún wọn lẹ́yìn gan ni náà ní ẹ máa conquer wa fáwọn Fúlàní. Ṣe rí pé kò lè work, kò lè work, bèbí ti ṣẹ́jú.
Àṣírí wọn. Bẹ́ẹ̀ ni, ṣe rí gbogbo àwọn tó bá ń rewrite ìtàn, ọ̀nà àtó àṣírí wọn. Má wulẹ̀ fèsì mi, ẹ kàn ṣàmì ni o. Ṣé wàá rí gbogbo àwọn tó bá fẹ́ wá da ọba pọ̀ mọ́ra wọn, tí wọ́n ń ṣe èpè fún ọba kan nítorí ọba kan, Ọlọ́run àtó àṣírí wọn. Ṣé rí, mi ìfẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí ọ̀rọ̀ yìí. Èmi kàn máa wá bí láti make peace ni. Kò sí ọ̀rọ̀ tí gbogbo yín sọ, àtorí àtọrun gbogbo yín, kò sí ìtó tó gbé sáré.
Èèyàn mélòó lélẹ̀ lè gbé sáré tó máa halẹ̀ mọ́ rẹ̀?
Mi ní mi ní láti dárúkọ gbogbo àwọn oníkàtìkàtì tó ń sọ̀rọ̀ yẹn, kò sí ìtó tó gbé sáré.
Èèyàn wo ló lè dá mú?
Òṣèré nǹkan tí mi fẹ́ mọ̀ ni pé, tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé, tẹ́ ẹ bá wà lórí péèjì èèyàn, tẹ́ ẹ bá fẹ́ comment, tó bá jẹ́ ẹni tó kọ́ nílé eré, ẹni tó lọ fún lálàáfíà, ẹni tí kò ṣe pé kàn ya owó wá sórí ibi, kò ní bọ́ sórí péèjì yẹn kó máa búyàn lórí cyber page yẹn.
Kò kàn ẹ́ bóyá.
Lóòótọ́, tá a bá sọ̀rọ̀, afẹ́ káwọn èèyàn comment, but comment with your sense. Ọ̀pọ̀lọpọ̀ àgbàlagbà míì náà ò comment pẹ̀lú sense.
Nígbà tí ìwọ náà sọ̀rọ̀ tó mú sense jáde.
Mo wá fi àsìkò yìí, mo fi rọ àwọn bàbá wa, gbogbo ẹ̀yin kábíyèsí méjèèjì. Orí tèmi náà, orí adé ni. N tó bá wo ní kálukú kò sọ. Èébú tán bó èmi ò so.
Ọwọ́ aláfi rún bo.
Èmi wá fẹ́ sọ là ní ọ̀dọ̀ tèmi o.
Afẹ́rí láìsẹ̀.
Tí n bá sọ, mi ní láti pèèyàn, gbogbo àwọn tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ káàkiri á gbọ́. Ẹ cease fire, ó ti tó gẹ́.
Ẹ́?
Ẹ jẹ́ àgbárí eléyìí ká lè rí ìjà mí ìjà.
Ah!
Bàbá mi Ọ̀nìrìṣà, bàbá mi Ọ̀wọ́ Adé, Aláàfin Ẹlẹ́wù Ẹ̀tù one, wọ́n ní àsìkò yìí, tèmi náà dẹ̀ mọ̀ wọ́n lásìkò yìí la nídìí yín o.
Ẹ́? Ah!
Àsìkò yìí gangan ló yẹ kẹ́ ẹ dúró bí ọmọ Yorùbá.
Ẹ́?
Àwọn ò ní kọrin ewì láti fi ṣépè.
O wọ́n ló kó ẹ̀mí wọ́n ti fẹ́ jákẹ́ cease fire o. Ìbàdàn ti yarí mọ́ yín lọ́wọ́, wọn náà bá yín ṣe Ifẹ̀ náà bá lọ, ẹ̀yin nìkan lẹ dá wà. Àkó àṣòwò ẹrú mọ́lẹ̀ káàró jíire, ẹ̀yin nìkan lẹ́wà. Ẹ̀yin èèyàn mi, ibẹ̀ nìkan kọ́ là ń lọ. Ṣe ti gbọ́ fídíò tá a gbé jáde lánàá? Ẹ àwa fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Lagos State Government wípé a pè yín, ẹ sì jẹ́ wa, ẹ tètè bá wa tètè mú action sí kinní yẹn, fi action pàdé action. Ẹ Obi of Lagos State àbí Obi of Ndigbo Lagos State, èké tó bá lóun fẹ́ jẹ́ ń bẹ̀, àwọn ìjọba Lagos State Government, wọ́n ti arrest ẹ̀, wọ́n ti gbé sí gbàgà wọn ní hall ibi tí wọ́n náà ti fẹ́ lọ ṣe yam festival tó fẹ́ jẹ Obi of Lagos. Ẹ wọ́n ti kó gbogbo wọn, wọ́n ti kó wọn, ẹ wọ́n ti kó wọn. Police arrest self-acclaimed Obi of Lagos along with three accomplices. Foil plan unveiling ceremony. Police arrest self-acclaimed Obi. Lagos State Police wọ́n ní police arrest self-acclaimed Obi of Lagos along with three accomplices. Foil planned unveiling ceremony. Ẹ má bínú, kíní yẹn kéré gan ni pẹ̀lú ìgò lójú àtúnrè. The Lagos State Police Command today, Wednesday, September 10, 2025, successfully arrested a self-acclaimed traditional ruler who paraded himself as the Obi of Lagos State. Ẹ wá wo fídíò. Ṣé ti rí, ẹ̀yin èèyàn mi? Ẹ jẹ́ a máa lanu sọ̀rọ̀. Àwọn nǹkan tá a bá rí tí ò wà òkè pẹ̀lú wa, ní oore ọ̀fẹ́ láti sọ̀rọ̀. Ìdí tó ṣe ń gbé sí online nìyẹn. Ṣó a wà òkè o? Tá a bá wà òkè, tí ò bá ní mú ìtẹ̀síwájú bá ìran wa, ẹ jẹ́ a sọ pé náà kò sí ẹ̀ṣẹ̀ ń bẹ̀. Láti sí ń lọ, kì í ṣe Lagos State, because a rí wípé Lagos State nìkan, gbogbo nǹkan tó bá ti ṣẹlẹ̀ náà tètè máa ń dá sí wa. Kí ló ṣẹlẹ̀ sí Ondo State? Ayédatiwa, governor Ayédatiwa àti ẹ̀gbọ́n kankan tó ṣẹlẹ̀ l'Ondo State, ó dẹ̀ pé ó ti dead. Ẹ function, ẹ kàn wá ń bẹ̀ ṣá. Akíolè bàbá Akérèdọ́lù tó dẹ̀ wá ń bẹ̀, àfìgbà tẹ́ jẹ́ okùn ẹ̀mí ẹ̀ tó ń ṣe gudugudu méje tá à ń rí gbà náà o. Ẹjọ́ Èkìtì, bàbá Bánjí, àgbúrò yín. Gbogbo nǹkan tí à ń pariwo síta tí àwọn ìjọba Lagos State tí wọ́n bá wa gbégbèsè lé lórí, a fẹ́ kó jẹ́ Lagos State nìkan, àbí ẹ̀yin ọmọ ìran mi? Gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire láti fẹ́. Ẹ̀yin tí Ọ̀yọ́ State ńkọ́? Ẹ jọ̀ọ́, gómìnà wa Mákindé, mi ìmọ̀ bóyá òótọ́ ni wọ́n ní allegedly pé Yíbò níyàwó yín, kò kan àwa. A fẹ́ kẹ́ withdraw. Ó ní láti stop gbogbo ilẹ̀ káàárọ̀ ajíire bí. A fẹ́ gbọ́ ẹni Eze Ndigbo of Lagos àbí Obi of Lagos, Obi of Ndigbo. Ẹ lọ sí ilẹ̀ Ìgbò ní North, kẹ́ lọ máa jẹ́ Eze àti Obi yín. Ilẹ̀ Yorùbá la pè bí ilẹ̀ káàárọ̀ a ò jíire bí. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ bàbá tiwa ni. You are going to obey by our rule and regulation. Kọ́ta bá fẹ́ lẹ̀ máa bá wa fẹ́, not the other way round. You will never leave your area and come to us and be dictating to us what you are going to do, because you never allow any of such in your own area. You see that Yoruba tribalism, bigotry, ronú, we love it. Bó ṣe máa jẹ́ nìyẹn. A dẹ̀ ń fi àsìkò yìí, gbogbo ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ a máa lanu sọ̀rọ̀. Nǹkan tá a bá fẹ́, èyí tá a fẹ́, wọn ò múyàn sí. Gbogbo ọmọ Ondo, ẹ bá wa sọ fún governor àti gbogbo bàbá, àwọn bàbá wa tó jọba káàkiri Ondo State, bàbá wa Déjì of Àkúrẹ́, iṣẹ́ kàn yín. A fẹ́ gbọ́ Eze Ndigbo of Àkúrẹ́ àbí Òbí of Àkúrẹ́ mọ́. The same thing lẹ́kìtì. Ó yá, Governor Mákindé of Ọ̀yọ́, ó yá, allegedly wọ́n ní ìyàwó yín Ìgbò, kó kún àwa. Ohun tá a fẹ́ la fẹ́, ilẹ̀ bàbá wa ní. Nǹkan tó bá mú yín tẹ́ bá fẹ́ yíbò, bọ́n ṣe ń ṣe ní èèwọ̀ bòmíì ní ó ti dára wa nìyẹn. Nǹkan tá a bá ṣe ń ṣe, kóun náà kò bá wa ṣe ni, kò jù bẹ́ẹ̀ lọ. Tí ò bá lè ṣe, kò jẹ́ dandan. Òun lọ̀rọ̀ yẹn.
Ẹ jẹ́ a máa kà síwájú. Kíní yẹn wà tiny gan. The principal suspect, Engineer Chibuike Azubike, male, age 65 years, and indigene of Obadoku Ancient Kingdom, Ideato North Local Government of Imo State, was arrested alongside three conspirators, Chief Chibuzo Ani, male, age 57 years, Chief Martins Nwodika, male, age 65 years, and Mr. Ikechukwu Franklin Nnadi, male, age 41 years. All four suspects are presently in custody of the Lagos State Police Command Headquarters, Ikeja. Third, intelligence available to the command indicated that the group had finalized arrangement to unveil a prototype of a purported 1.5 billion naira palace of Obi of Lagos State on Saturday, September 13, 2025, at Apple Hall, Amuwo Odofin. Acting on this information, the police promptly sealed off the venue in order to forestall any breach of peace and to protect unsuspecting members of the public from being misled. Furtherance of this preventive action, the command deployed adequate manpower for me tí ẹ máa kọ́ tọkọ síbẹ̀, including conventional police operatives, a co-strike force team, and other tactical squad to the premises earmarked for the ceremony. Their presence was to guarantee that the event did not hold as planning and to ensure that public order and peace within the area were not compromised. So ó pọ̀ lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, á wà lójú screen bẹ́ẹ̀ yẹn, máa kà á lọ́rọ̀ kan ṣá. Ìjọba Lagos State, ibi tí hall tán ti fẹ́ ṣe Obi of Lagos ní Saturday, wọ́n ti sílẹ̀. Ṣèbẹ́yìn náà rí gbogbo squad, ó ti ń lọ síbi squad mẹ́ta àwọn security organization tí wọ́n ti mount pa síbi ibẹ̀ yẹn pé wọn ò fẹ́ wàhálà rárá rárá àti rárá rárá. Mo fi àsìkò yìí kí gbogbo àwa ọmọ káàárọ̀ òjíire wípé a kú iṣẹ́ takuntakun tí à ń ṣe. Tí ò bá mọ̀, iṣẹ́ ni ìwà tèmi ń ṣe. Yes, kò sí anybody tó máa kí wa, ṣùgbọ́n ilẹ̀ bàbá wa san wá lẹ́san rẹ̀. A tún ti ṣàṣeyọrí eléyìí, àṣeyọrí ni a sì fẹ́ ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n tó bá jẹ́ ọmọọba tó ṣe gbòógì, ọmọ baálẹ̀ nílẹ̀ káàárọ̀ òjíire, bá wa sọ fún wọn, àsìkò ti tó kẹ́ mọ iyì ara yín, torí kò sọ́jọ́ tí wọ́n lọ jẹ Déjì of Onitsha àbí Onírìṣà of Owerri. Enough is enough. Ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ. Ṣé ẹ rántí fídíò tí mo gbé jáde sometimes ago, bí a week àbí last week, pé àwọn Fúlàní wọ́n ti change tactics o? Ṣé mọ̀ pé ìlànà mùsùlùmí náà fi gbà tó fi wọlé sí àwọn northerner lára? Wọ́n dẹ̀ ti penetrate through ẹ̀sìn yẹn wọ ilẹ̀ káàárọ̀ òjíire. Kí òní ilẹ̀ tó ta wájú, kí gbogbo wa ta bọ́ síta, ta pariwo wípé ipa ẹ̀sìn kọ́ o, ẹ̀sìn kọ́ ni wọ́n ń bọ̀ wá ṣe o. Tẹ́ pé wọ́n lọ́mọ ìyá yín, ilẹ̀ náà ń bọ̀ wá gbà. Wọ́n rí pé kinní yẹn ti cast hence, ó tún ti di ọ̀rọ̀ Kìrìsìtẹ́nì. Ẹ mọ̀ pé mo tún gbé fídíò yẹn, mo sáré wá ṣàlàyé fún yín pé ẹ bá wa pé gbogbo àwọn daddy G.O wa, daddy G.O, mummy G.O, ká ẹ ṣàlàyé fún wọn, torí wọ́n ti fẹ́ sọ di competition. Wọ́n ní àròjinlẹ̀ ipe irọ́ ni àwọn ará bíi wọn ò mọ Ọlọ́run, wọn ò gbàgbọ́ nínú Ọlọ́run kankan. It is about game. Bọ́ bá ṣe ń tẹ́ bá ṣe ń bọ́ọ̀sì kan, wọ́n á ti ṣèmíì. Bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ nìyẹn. Kọ́rọ̀ mi kó lè yẹ. Prophet Ṣẹ́gun Adébáyọ̀, wọ́n ti ń gọ́ o. Ẹ bá wa, ẹ̀yin tẹ́ bá súnmọ́ Prophet Ṣẹ́gun Adébáyọ̀, ẹ bá wa sọ fún wọn wípé láyéláyé kọ́ má fi system gbàbọ̀dẹ̀ fún ilẹ̀ káàrọ̀ òjìrè o. Ọ̀rọ̀ competition kan lélẹ́yìí o. Ẹ̀yin Kìrìsìtẹ́nì ò ṣe competition pẹ̀lú mùsùlùmí o. Tí ogun mùsùlùmí tán gbà wọlé sí wa lára là ń jà lọ́wọ́. Tẹ́yìn prophet àti ẹ̀yin pásítọ̀, ẹ̀yin daddy G.O bá torí pé owó tithe àbí kọ́ lè sọ wípé ìhìnrere ń tàn káàkiri, ìhìnrere ò tàn dọ́dọ̀ Fúlàní, ẹ má gbàbọ̀dẹ̀ fún wa o. Ẹ jẹ́ a gbọ́ nǹkan tán sọ.
Ó gbèrú yìí máa ń pààyàn.
If you try to carry the word on your head, it kills.
Ẹ gbé inú Ọlọ́run ní àkókò tí a wà yìí.
Believe in God this time around.
Ẹ gbé inú Ọlọ́run o.
Believe in God this time around.
Ní oṣù tá a lò tán yìí, millions of Fúlàní ló fi ayé ẹ̀ fún Jésù.
Last month, August,
Ṣé ń gbọ́?
Millions of Fulanis give their life to Jesus.
Millions of àwọn Fúlàní
The Fulanis, they give their life to Jesus.
wọ́n fa ayé wọn fún Jésù.
They give their life to Jesus.
Wọ́n dẹ̀ ń pa yín.
They are killing you.
Àwọn ti gba Jésù báyìí.
They're now accepting Jesus now.
Ìwọ tó ti pa ńkọ́?
What about you that they've killed?
Jẹ́ ti rọ́lọ́run báyìí.
Can you You see God now?
Ṣé ẹ ti rọ́ lọ?
Can you see God?
Ṣé abẹ́ ló ṣe partial? Ẹ sọ.
Can you say God is partial?
Ẹ ló ṣe partial ni.
Can you say God is partial?
10 minutes.
Kí ni 10 minutes wo?
10 minutes.
10 minutes of what?
Ẹni tẹ́ ẹ expect pé ẹ máa rí lọ́rùn lẹ máa rí mẹ́.
Kò ìyẹn kọ́, ibẹ̀ kọ́ là ń lọ. Tá a bá débẹ̀, á dẹ̀ máa ròyìn. Nǹkan tí mo mọ̀ ni pé kò séèyàn tó lọ bẹ̀ tó padà wá sáyé. Gbogbo wa kàn guess náà ni. Ibi táwa ń lọ gangan, gbogbo ẹ̀yin tẹ́ súnmọ́ Prophet Ṣẹ́gun Adébáyọ̀, ẹ bá wa pè wọ́n, ká ẹ bá wa ṣe àlàyé nǹkan tí kò yé wọn fún wọn. Ẹ bá wa pè Daddy Adébóyè, ẹ bá wa pè Bàbá Kúmúyì, Bàbá Oyèdépò, gbogbo wọn kàkàkàkà. Ẹ ṣàlàyé tí ò yé wọn fún wọn, kó má jẹ́ pé àwọn Christian tó máa gbàbọ̀dẹ̀ àwọn Fúlàní. Wọ́n ti gbàgbé iye ọdún tó ti ń gé orí wọn fáí fáí fáí. Àbẹ́yẹn ò máa gbọ́ wọ́n ní 10 minutes, wọ́n fàyè wọn fún Jésù ní kíni? Ṣáwọn ilé ìmọ̀ Ọlọ́run ni? Ṣé wọ́n mọ Ọlọ́run ni? Wọ́n ò mọ Ọlọ́run. Ọ̀rọ̀ kì í yé èèyàn ọmọ káàárọ̀ òjíire bọ̀rọ̀. Mo ti mọ̀ wípé kíní yẹn á fi gbòdì. Àwọn Christian leaders wa, wọ́n ti fẹ́ sáré ẹja kẹ́ pé yes, Ọlọ́run ti kàn sí wọn. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní rìnrìn sí i. Ẹ rí prophecy àwádìí máa mọ̀ǹtì dèyìn online pẹ̀lú prophecy òfò tẹ́ bá fẹ́ wá gbé jáde lórí eléyìí, à ní gbà fún yín. It is not about competition. It is not about pé jèrè ọkàn, ẹ jèrè ọkàn kankan. Wọ́n change tactics ni. Ẹ pariwo lé Daddy G.O lé lórí kó tó wá kọ yín nínú ṣọ́ọ̀ṣì. Wọ́n á pa yín mọ́ bẹ́ẹ̀. Rántí ètò ìṣẹ̀lẹ̀ lọ́wọ́ dé ní eléyìí, kò sí kankan tó ṣẹlẹ̀. Àwọn tó kú kọ̀kú dànù ni. Ẹ má jẹ́ kí àwọn Daddy G.O yín, torí ẹ̀sìn báyìí ó ti jẹ ìfún àtẹ̀dọ̀ yín, ó ti kó ọpọlọ ẹlòmíì. Bá ṣe ń sọ yẹn báyìí kò yé. Ó ní ìgbà tó bá gbàbọ̀dẹ̀ tó sọ wípé ẹ̀yọ́ àwọn tí ó jẹ́ Fúlàní o, you have Fúlàní in your midst in the church, in the church Sunday service, ẹ wọ́n ti fàyè wọn fún Jésù. Ẹ all those Fúlàní repented wọn, ó yá, come to the front and receive the blessing from Daddy G.O. Irọ́ ni o. Wọ́n á ṣáná sí lọ́ọ̀dù, gbogbo yín bá lọ tú ẹ́ náà bá pa yín. Ẹ lọ wo nọ́ọ̀tì. Ẹ má fọwọ́ ara yín fa ikú. Ẹ la etí yín, ẹ la etí yín, kẹ́ ṣí ọpọlọ yín. Ẹ má jẹ́ kí Daddy G.O pa yín. Àtijọ́ tó ti pa Christian nílẹ̀ Yorùbá, nílẹ̀ káàró òjìrè, ní the whole of Nigeria, ìjọ wo lẹ rí àwọn Daddy G.O, Mummy G.O, gbogbo wọn tó bọ́ síta tó wá lead Christian tó non protest against killing, stop killing us? Ṣùgbọ́n nígbà tí Israel àti Palestine jà, ṣé àwọn Daddy Adébóyè wọn wá má ṣì fáwọn Christian Israel? Ṣùgbọ́n àwọn ti Nàìjíríà ń bí wọn ò ríro, àwọn náà dẹ̀ fún wọn lówó. Òó jẹ́ kán fa yí ẹ̀ta fàlà kó máa lóyà sí Daddy G.O ẹ̀. Ìjọ wo lórí pọ́n gbé àwọn Daddy G.O, Mummy G.O, àwọn ọmọ wọn, ìyàwó wọn, ṣọ́ gbé wọn rí? Ẹ̀yìn ará ṣọ́ọ̀ṣì náà ń gbé. Ẹ lajú kalẹ̀, kẹ́ tún jókòó síbẹ̀, kẹ́ tún kú ẹnu, kẹ́ tún má lè sọ̀rọ̀, kẹ́ ṣe àlàyé fún wọn wípé àwọn Fúlàní ò mọ Ọlọ́run, wọn ò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ o. Ire o, orúkọ tèmi ò yí padà. Yèyé Dára kó owó èkókókó ni mò ń jẹ́. Má gbàgbé láti bá mi ṣe kí ni, support my brand now. Bá mi mú fídíò yìí, kó bá mi share, bó jẹ́ èèyàn kan, èèyàn méjì ní, share sí group ẹ. Kò sí má jà gbọ́, ọmọdé ń gbọ́. Mi ò gbéyàn ṣépè, mi ò búyàn. Ìtẹ̀síwájú ilẹ̀ káàró òjìrè ni agbédání sínú fídíò. Support my brand. Olóòlè sọ àwa tá a bá ń sọ dé, support us now. Má wàá sọ fún mi, "Hey, ah, I don't like it."